Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí o, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. A tún ti gbé tuntun dé o láti ilé agodo. A tún ti gbé mi dé látagbolé àwọn fraka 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 fraka. Àwọn fraka ni wọ́n tún fẹ́ fà á já báyìí o. Hey, hey, ọ̀sọ̀ọ̀sẹ̀ oríṣiríṣi là ń rí lágbolé àwọn fracas. Oríṣiríṣi ni wọ́n fra tí wọ́n ń kíláàsì o. Now, ẹ̀yin tẹ́ ń wò mí for the first time, Lady K lórúkọ ti tèmi, baby of Yorùbá Nation, ajàfẹ́ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mo jẹ́. Ẹ òun ni èmi ń ṣe. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. Àwọn wo la wá gbé wá fún yín lẹ́nìí? Ẹ máa gbọ́ bí mo ṣe fẹ́ kà o. Ẹ máa gbọ́rọ̀ látẹnu àti Yínká TNT, ambassador okó àti òbò tó gbá ski. Ẹ má bínú. Yínká TNT, ambassador okó àti òbò tó gbá ski tó mú yes yes. Ẹ máa gbọ́rọ̀ látẹnu wọn. Àtúwàfà lọ ṣe àtúfà padà sórí Sister Bukky Jesse, the one and only ọmọ bàbá Jesse tí ò pé méjì, tí ò ní rival lórí ọ̀rọ̀ social media, lórí fracas social media. Yes, ẹ tún gbọ́ wíríwíri lẹ́nu Sister Bukky Jesse. Gbogbo ẹ wá dá lórí ta ni o? Ó dá lórí ọ̀rọ̀ Yèyé Kúdí. Fọ́tò àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀ ń wò yìí. Ogun social media ò ní jà wá o. Mo máa ń ṣàdúrà gbogbo ìgbẹ́yìn yóò ń ṣàmì. Ẹ ní rí wàhálà o. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ kò ní kó wá síta bí ọmọ ọjọ́ 8 o. Ṣe rí ọ̀rọ̀ lọ́rọ̀, òun ló fà á tí wọ́n fi rídìí ẹlòmíì lórí social media. Mo mọ̀rọ̀ sọ, jẹ́ kémi náà bá wọn gbẹ́nu sẹ́lẹ̀. Òun ló fà táyé fi máa ń tú ìdí wọn. That is why tèmi máa ń sọ fún yín, gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìyá mi lẹ jẹ́, ẹ má bínú o, wípé èmi Lady K Ìfẹ́ Olúwa Show, I'm here to learn. I'm here to do what? I'm on social media to learn, not to bragado. Mo sọ òyìnbó, ẹ ṣá mi látẹ̀wọ́. Not to bragado àbí not to judge or not to behave as if I'm expert. Ṣe rí àwọn nǹkan tẹ fẹ́ gbọ́ yìí, tẹ bá gbọ́ àwọn àṣírí tó gbá ski, àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ ńláńlá. Mo ti sọ fún yín pé bó bá ṣe lọ lórí social media, lórí Facebook, màá máa bá yín mú àwọn point point point, màá máa bá yín mú wá sórí YouTube ń bíbáyìí. Àá máa bá yín ṣe cut and paste, cut ẹ̀, join ẹ̀ sọ́dọ̀ dídí, àá máa bá yín gbé wá sórí YouTube ń bíbáyìí. Ẹ̀ mọ̀ gbádùn ẹ̀. Yẹn ṣáà ti tọ́ notification bell yín. Ṣé ibẹ̀ ṣe wọ́n wo ṣó, ẹ bá mi share o. Yínká TNT, Bukky Jesse, wọ́n wá jókòó sí ọrùn yèyé Yínká, yèyé Kúdí, Yèyé Kúdí, Yèyé Kúdí ni wọ́n jókòó sí lọ́rùn. Wọ́n ti jókòó sọ́rùn Yèyé Kúdí báyìí lórí ọ̀rọ̀ ta ni? Lórí ọ̀rọ̀ lọ́rọ̀ Fúnṣọ́ Adéolú àbí Adégbìtì àbí kí ló ti ń pè, ọkọ Mercy Àyígbè àtìyálé Mercy Àyígbè, àwọn méjèèjì ni o. Òun ló fa gbogbo ohun tó wọlé. Ẹ jẹ́ fún wọn ní volume kẹ́ lè gbọ́ dáadáa. Ẹ jẹ́ yí volume yẹn sókè. Ẹ ṣé.
Ó ti wà ní ọkọ, ó ṣà ń tẹnumọ́, ṣára ń ta ẹni. Ó ní I gave birth in 1998. She was wọ́n ṣe fẹ́ ẹ bá mi bí. Ìwọ ló bímọ ní 1998, ṣùgbọ́n wọ́n fi ẹlẹ̀, wọ́n lọ fẹ́yàwó 1999. Ìtorí pọ́n ti mọ̀ pé nǹkan àlejò ní ẹnì aṣẹ́wó dédé lọlé ọkọ ni recession ló lọ gbá. Abẹ́ ẹ̀gbọ́n ni kí ló tó ń tẹnumọ́, I dated him like I gave birth 1998, he married 1999. Ṣó jẹ́ kó tiẹ̀ sọ̀rọ̀ dé gbogbo bẹ̀yẹn? Ẹ sọ fún mi, ẹni tó ti lọ́kọ tiẹ̀ tó dẹ̀ sọ pé wà satisfied, gbogbo nǹkan ló fi jọ àwa tá à lọ́kọ lọ. Ẹ tí bá wá ń gbàdúrà fọkọ, kò ń ṣe bí ohun èlò àlòpàtì tó gbé sílé yẹn, kò ń ṣe decorative stick tó gbé sílé yẹn lèmi máa wá gbàdúrà fún. Wọn ní oúnjẹ tó tọ́ sọ́jà kó má gbé fún mi jẹ. Tí bá ní ọ̀nà pé kó tó jẹun kò ń jẹ ìbàjẹ́, kò wá ṣe bíi ti remnant tó gbé sílé, kò ṣe bíi ti gíríngorì tó gbé sílé tó sọ pé ìyẹn ọkọ tó bá ń pa àwọn ọkọ, ṣé wàá pa àwọn daddy náà lọ́kọ? Give it to me, baby, give it to me, baby. Ẹ tí ò kan lẹ̀ dò, tí ò kan lẹ̀ dò. Ẹ oúnjẹ tó tọ́ sájà má gbé. Kí lóye tó jẹ́ pé àwọn remnant làwọn tó wà nílé ọkọ yẹn máa fi ń ṣakọná? Wọ́n ní kẹ́ gbá àwọn ọkọ gidi síta. Ẹ gbé ọkọ tó sí gbọlẹ̀, tó yẹ pé gbogbo ẹpọn, gbogbo ẹ dúró gbọgbọgbọgbọgbọgbọ tí gbọ. Tó bá ti wá sọ pé wọ́n fẹ́ fọkọ bú mi, ẹ bí daddy tó tí status wọn dàbí status àgúnròsì. Ẹ remnant, kí ni daddy fẹ́ fi satisfy mi? Ojú wọn dàbí ìgbà tó bá yàgbẹ́ ọmọdé, tọmọdé bá yàgbẹ́ tó fọwọ́ ṣe ṣàkàṣàkà. Kò ṣe pé wọ́n fine, kò ṣe pé òyìnbó dùn lẹ́nu wọn. In everything wọn fi wùn mí. It is not my taste.
Ṣàbẹ̀ pé ìjọba ti ṣiṣẹ́ aṣẹ́wó báyìí, ẹ máa settle for less ni. Mo mọ worth mi. Tí báyìí 50, tí mo 70, worth mi tí bá fẹ́ marry lẹ́nu, worth mi máa fẹ́ èèyàn gidi tí mo lè pè lọ́kọ. Ó ti sọ daddy di content creator. Daddy àwọn máa wò sùn bí ajá báǹkì. You love me. Ní kí daddy kọ́kọ́ lọ kọ́ daddy bọ́ ṣe pé v not love. You love me. I love you, my wife. Daddy, kiss me. Daddy àwọn ọmọ kámẹ́rà ṣàwọn blame daddy. Nǹkan tí daddy ò ṣe rí láyé wọn, ó wá sọ daddy dọ̀dẹ̀. Àti daddy kiss me. Daddy àṣà.
Bàbá wa nínú Olúwa, arábìnrin kúnlẹ̀. Kúnlẹ̀, orúkọ Jésù, agbára ìfẹ́ Jésù. Ọlọ́run ayérayé díjú àdúpẹ́ lọ́wọ́ tí arábìnrin ló gba ọpẹ́ wa, aláṣẹ ọ̀hún ẹgbẹ́ ẹ̀yìn wa.
Olórí ibú yìí kò wá rí kan ṣe kan mọ́. Ẹmọ ẹmọ ẹni tí gbogbo ẹbí ti wò ní black sheep. Ìgbẹ̀yìn ayé wa má jẹ́ kó parí sọ́dọ̀ àwọn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́. Ṣo fẹ́ sọ fún mi pé kó bàbá nìkan ló ń dó ni? Ṣókò yẹn ká ẹni ìwọ tó bá ní, "Give it to me, give it to me, baby, give it to me, baby, go down more, go down more, give it to me, come on, come on, come on, come on." Èmi náà mọ̀ pé mo lè rọ́ọ̀mù bọ̀. Iṣẹ́ mi ló ní daddy yẹn lè ṣe. Ọkọ̀ fi bàbá tó lébi sẹ́tí. Àwọn ọgbọ́n daddy, daddy, nǹkan tó dá wọlé. Àbájọ náà kò rí ilé aláyọ̀ sójú. Tó bá ti ráwọn tán ló gbọ̀kọ̀ báyìí, olúba kọ́kọ́ bọ́ta. Ó lọ tọ́jú bá. "Give it to me, papa, give it to me, papa, come on, come on, papa." Ni mò ń dẹ́ ẹ̀, mò ń kọ́lẹ̀ kò kọ́lẹ̀ ní gbogbo èkó tó lọ. Publicist ẹ lè ṣẹlẹ̀ rí ẹ̀. Àpò agbófonà gà ó, agbósùngbàlájà kọ́lẹ̀ dò dádùbúlẹ̀ sídìí òkè, gbogbo àgbo yẹn lọ́wọ́ fún daddy. Ló lò lò kò ṣe nǹkan kan. Daddy kan wò bí mùsùn ni. Ẹmọ tó bá mú pussycat inú òjò, ẹmọ tó jò bá pa pussycat bọ́ta, bí daddy ṣe máa ń wò ni. Wọ́n ti gbogbo bá wọ́n ti fi àgbo bá kidney daddy jẹ́. Ẹ bá mi bèrè lọ́wọ́ wèrè ẹ̀, ṣọ́kọ̀ àárò ẹ̀ ló fẹ́ yẹn? Daddy mi, uncle mi, uncle mi, mi ò tọ́ bú yín o. Ọmọ burúkú ló ń jẹ́ kí n bú yín. Ẹ bá mi bí, ṣé daddy yìí ò fẹ́ yàwó rí? Òun ní first wife. Ṣe àwọn sọ pé òun lọ kọ́kọ́ fẹ́ ní ọ̀dọ̀ Délé Táíwò náà? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, ṣé òun náà lọ kọ́kọ́ fẹ́? Ìtọ́kọ̀ kàn kọ́kọ́ yé fẹ́. Òbò ló dùn tó yẹ, òbò ló dùn tó yẹ, òbò tó ti jẹrà, wọ́n ti bleach òbò, gbogbo awẹ́ òbò. Tí daddy bá kọ́kọ́ bàbá mo máa ta wọ́n wẹ́ wẹ́ wẹ́. Ẹ mọ bí ká wé atasẹ́ja kó máa ta wẹ́ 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 wẹ́. Ẹ mọ kọkùnrin mú orí okókó là mórí òbò báyìí kó tó kókó bọ̀. Ẹ lè ṣe fóun, gbogbo awẹ́ yẹn ti jẹrà lórí pé ó tún fi cream sóbò. Bó ti sọ fún yín, gbogbo làdí tọ́ba bóra títí ìjọba ọ̀nà ṣe ń bú àárín ìdí. Ẹbọ kọkùnrin mú orí okókó là mórí òbò báyìí kó tó kókó bọ̀. Ẹ lè ṣe fóun, gbogbo awẹ́ yẹn ti jẹrà lórí pé ó tún fi cream sóbò. Bó ti sọ fún yín, gbogbo làdí tọ́ba bóra títí ìjọba ọ̀nà ṣe ń bú àárín ìdí.
Oh my God. I can't stop laughing. My God. My God is a good God.
Èmi ò sọ̀rọ̀ wedding. Délé Táíwò tí ń fẹ́ Búkì, ìwọ ló dárí wọn rú. Wọ́n fẹ́ ṣe wedding ló dárí wọn rú. Délé Táíwò wá fẹ́ eléyìí òkè tó ń fẹ́ yín ṣépè fún Bukky Jesse. Eyín òkè, ṣé eyín òkè ló fi gbọ́ kọ́lọ́kọ́ báyìí? Èmi ò sọ pé wedding ni ó sọ pé mi sọ̀rọ̀ wedding torí mi ìmọ̀ pa wedding yín. But èmi ń sọ fún ẹ categorically, Délé ò ṣe wedding fún ẹ o. Ògbóyún ni, ògbóyún ni o. Bukky ni Délé ṣe wedding fún. Òótọ́, Délé ò tí ì wed Bukky lóòótọ́, ṣùgbọ́n ẹ mọ́nà jọ ṣe kékeré, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí ni. Abẹ́ ẹ̀gbọ́n mi ni, kí ló fẹ́ ọ̀rọ̀ wedding tó sọ pé wọ́n àti ìfẹ́ra, wọ́n àti ìfẹ́ra? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Go and ask Bukky.
Ayuba was the player of that event.
Ìyẹn kọ́ là ń sọ, ìyẹn kọ́ là ń sọ, ìyẹn kọ́ là ń sọ pé Ayuba ni player. Kò kàn èmi. Bukky, ìwọ ló dá inú ilé Délé Táíwò. I am telling you categorically today, ìwọ ló dá ilé Délé Táíwò. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
If you want to know more story about that, because they are not the problem. Even they are frustrated about Bukky Jesse. Do you understand? But
Ṣé ń gbọ́? Ó ní àǹtí Bukky, Bukky Táíwò, ó náà wà frustrated nípa èmi. Àǹtí Bukky Táíwò tèmi ti mọ̀ tipẹ́, àbí wèrè lélẹ̀. Mo náà máa ń sọ̀rọ̀ London ni. Ẹni jẹ́ mẹ́ta ìlà kọ̀ kí ń sọ̀rọ̀ mọ́ because I think she has remarried, I think. Àbẹ́ ìgbélé. Ó ṣàfẹ́ prove point, ó ṣàfẹ́ prove point ẹ bó ṣe ń rọjú lórí pé máa bá tí Bukky jẹ́ lé ní tára ẹ ló bàjẹ́ náà. Ṣé báwo lèmi ń dárúkọ àwọn èèyàn táwọn èèyàn dẹ̀ ń confirm? Mo ń dárúkọ náà. Data, ẹ jẹ́ ká wá gbọ́ lọ.
I just need to mention it. Do you understand? Now, fast forward. That was where I got to really know who Bukky Jesse is. Like noticing when the manager, Abayoni, manager, and the other àwọn players, you know, when you are having something to do with a musician, àwọn band boys here don't like it when they see something not told that they will tell you. So they told me that.
Ṣe rí pé ó tún ti parọ́? Ìwọ tó sọ pé òun mọ̀ ẹ́ pé Skindles ni mo ti ń fẹ́ Délé, ó ti jẹ́ pé party Adékọ̀gbẹ́ ló ti sọ fún ẹ pé Bukky ó tún ti sọ́ọ̀sì yìí o. Ẹ jẹ́ ká wọn gbọ́ lọ.
That day. Do you understand? Ibi tí hatred tí Bukky ti bẹ̀rẹ̀ sí hate mi nìyẹn. Ibi tó ti mọ̀ mí láyé mi nìyẹn. Mi ò mọ Bukky from anywhere. She knew me via Dele Taiwo.
Skindles mo ti mọ̀ ẹ́, kó ṣe 2 days ago. Skindles.
That day. Then when we got to the party, Uncle Demola, because àwa wá àwọn university ni wá, ó pọ́n wálé. Dọ́lápọ̀ Ṣinúsí ó wà láyé. Go and ask her. Dọ́lápọ̀ ò lè parọ́ náà pé Bukky àti.
Ṣé ń gbọ́? Ọmọ yunifásitì ni wá, wọ́n pọ́n wálé. Ṣebí kọ́nu yín ló wà yunifásitì? Ẹ̀yin méjì tó kù, ẹ lọ́ọ́ fi bẹ̀ ṣe base ni náà. Ọmọ yunifásitì ni wá, wọ́n pọ́n wálé. Thank you. She is just contradicting herself. Ọmọ yunifásitì ni wá, wọ́n pọ́n wálé. Òbó Skindles. Èmi ò rí ẹnjọ́ yẹn o. Mi ì mọ̀ bí yóò wá o. Lọ́ọ̀yà ṣàjàmbé ni. Mi ì mọ̀ bí yẹn wá o. Ẹ máa gbọ́. Mi ì mọ̀ ẹ́ lọ́dọ̀ Délé Táíwò. Kúdí, point of correction. Skindles mo ti mọ̀ ẹ́. Máa ń wò yín lálábàṣà ń gbà yẹn. Ẹ lọ bèrè. Gbogbo àwọn boys yẹn ń gbà yẹn. Wọ́n máa mówó sọ́yàn wọn. Máa kọ́wọ́ bọ nínú òun ló mú tó lọ bá Akeem Adétòrò. Ẹ bèrè pé attack tí ìyá Dublin yẹn kọ́kọ́ fún ọmọ àlè yìí, kí ni ìyá yẹn fi jáde fún? Ìyàwó ilé alágbèrè ló title show yẹn ń jọ yẹn. Ìyá yẹn, ìyàwó ilé alágbèrè ló title show yẹn. Ó kò sẹ́ni tó wojú àwọn Adétòrò rí. Ìyá Dublin wojú wọn jọ yẹn, ó ṣe wọ́n yàmàyàmà. Ó ń bá Akeem Adétòrò jó, ó dẹ̀ ti wà ní ọkọ ńgbà yẹn. Ló ń lẹ gbogbo ìdí, ló ń lẹ mádétòrò. Ládétòrò náà ń gbá ọkọ wọn látẹ̀yìn, ló ń gbọ́ ló kó wọn dìde, lòun náà yọ̀dí síta báyìí, ìjó ló ń jó. Ó lọ delete fídíò yẹn nìyà. Làwọn èèyàn ní dọ̀tí wo lélẹ̀, ìdọ̀tí wo lélẹ̀ ọmọ olóhùn yìí. Mo dẹ̀ wá sọ́ngbà yẹn, ijó yẹn, ijó tó ń jó Skindles ló mọ lára. Ijó tó máa ń jó nìyẹn, ayọ̀dí sẹ́yìn báyìí. Sọ́ngẹ̀ yẹn wọ́n máa ṣe báyìí, ṣẹ́kíṣẹ́kí bọ̀m̀bọ̀. Sọ́ngẹ̀ wọn àwọn máa ṣèkí báyìí, máa ṣe báyìí. Ijó yẹn ló bá Kímù jójó yẹn, ló ń la òbò látẹ̀yìn mọ́ mákìmù. Làkìmù náà ń lẹ̀ ló ń lẹ kó mọ́, ló ń lẹ kó mọ́. Níyà Dublin bá jáde ní Sunday yẹn lóní, ìyàwó ilé alágbèrè Kudriski bọ́ sí bíbáyìí. Ìyá yẹn finish ẹ̀. Ibi tí ìyá yẹn ti bu tó ti finish ẹ̀ lèmi ti gbèjà ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Délé Táíwò ló fẹ́ra òun àti ọ̀rẹ́ Délé Táíwò, whom they are both married till tomorrow, làwọn fẹ́ra. So it went like that. Suddenly, one day, the event that Apostle Robo, see, if you people know who they call Apostle Samson Robo, the guy, the man also comes on Justice for Mohbad. If you remember, I've been saying a story that the first day I knew that guy was K1's show, and there was the place they hit bottle on himself at somewhere I've forgotten now. I saw this lady called Bukky again after Ijebu Ode. After then, me, I was no more with Dele Taiwo. I saw her dancing Dele Taiwo's record, this his third album.
You understand? I've forgotten the name of that album. If you call Dele Taiwo, he will tell you the name of the album.
Àdémi ti sọ, kò nídìí. A máa wá jáde.
So I then saw this lady Bukky Jesse again after years, and she saw me in London, maybe year 2000. And imagine tí mo ti rí ti pẹ́ láti 1994, Across her again in London in year 2000.
Ibo lèmi ti mọ wèrè ní tiẹ̀ mọ story tó ń sọ yẹ parọ́ mẹ́lẹ́dàá mi o.
Mind you, èmi ti move on, èmi ti marry.
Oh.
Mo ti marry.
Jẹ́ fún ẹ lésì marriage ẹ̀ yẹn. Ṣàmẹ́pọ́ ní tọmọdé ò bá bá tàn, á bá àròbá. Àròbá ní bàbá ńlá bàbá ìyáláyà tàn ló ń ṣe. Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ pé ṣọ́kọ ẹ̀ lẹ́ni tó fẹ́ yẹn. Ṣé marriage ló ń pè yẹn? Wọ́n ń pè àwọn kẹ̀kẹ́ bàjẹ́ òṣètò. Ó pa àwọn daddy yẹn marriage. Mi ìdẹ̀fẹ́ bú daddy yẹn o, torí daddy yẹn bá ṣe máa wò sùn bí ajá báǹkì nìyẹn, mo fẹ́ bú wọn. Ṣùgbọ́n mo àlè ló ń kó gbóngbó bá bàbá ẹ̀. Bọ̀dá yẹn, Amẹ́ríkà ló wà. Ìgbé ọjọ́ ayé ẹ̀, he was happily married. Amẹ́ríkà ló wà kó tó relocate wá sí London. Wọ́n sọ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè wo wèrè sàn, wèrè á sì máa ṣẹ́jú pẹ̀pẹ̀pẹ̀ every market day. A máa ṣe báyìí. Kò sí, mo sọ fún yín, aṣẹ́wó tó bá lọ sílé ọkọ, recess ló lọ fún. Aṣẹ́wó yìí máa wà lára ẹ̀ ṣáá ni. Ọkọ tó ń sọ yìí, àwọn daddy kẹ̀kẹ́ bàjẹ́ òṣètò ní Dublin. Daddy mi, mo fẹ́ bú yín, ṣùgbọ́n nǹkan tó bá ti mú yín tẹ́ ẹ̀ lè curb overcook turkey abóra jẹ̀bi, a máa tábà yín. Ẹ jẹ́ ń dìde. Wọ́n ní kò sí bẹ́ẹ̀ ṣe lè wo wèrè sàn, a máa ṣẹ́jú every market day. Tẹ́ bá gbọ́ pé èèyàn di aṣẹ́wó, tó bá láṣẹ́wó lọ lé ọkọ, recess ló lọ fún. Aṣẹ́wó yìí máa wà lára. Bọ̀dá yẹn lọ sí London, ló lọ kíyàn ni. Bí ẹ̀pọ̀n daddy ṣe ń lé nìyẹn, bíi ti bàbá Mohbad, ìgbà tó fẹ́ gbé obìnrin lọ Lẹ́kì, Lẹ́kì Beach. Ìgbà tí Àṣàlá sọ pé bàbá fẹ́ gbé obìnrin lọ Lẹ́kì Beach, daddy wà ní London, ìyẹn present ọkọ. Daddy wà ní London, ẹ dẹ̀ mọ̀ nínú winter, oko daddy bá ń le, ó sì ń le, ó le, ó sì ń le, ó le, ó bọ̀ wá dẹ̀, gbogbo wa rè máa lówó lọ́wọ́. Ọ̀tọ̀ yìí tà fún daddy. Daddy lélẹ̀ yìí ò kà, daddy lélẹ̀ yìí ò kà. Mo fóbìnrin, daddy bá ń patàn pọ̀ mẹ́pọ̀n, wọ́n ń patàn pọ̀ mọ́kó, wọ́n ń patàn pọ̀ mẹ́kàn, wọ́n ń patàn pọ̀ mọ́kó. Daddy.
Before I skip something, in fact, when that time that I told you people that Bukky Jesse did what she did to my daughter, Bukky Taiwo, the one that is the Dele Taiwo married, she called me. Because I told Dele Taiwo, I said, Bukky Taiwo is the one going to meet Bukky Jesse to go and be saying some things that Bukky said, I came to snatch Dele Taiwo. I destroyed Dele Taiwo's home. The lady called me. Bukky is alive, Bukky Taiwo. Go and ask her if you know her. She called me. I was too angry to talk to her, but she spoke to my husband and said, never in her life. After all, when she was living in this country, my Dele Taiwo will come, my husband will take my daughter to Dele Taiwo, and they will all go and sleep in their house when Bukky was still here. How will she do such a thing to send Bukky or talk to Bukky that she knows nothing about what Bukky is saying and doing? Nǹkan tí mo fi wò pé, okay, Bukky Taiwo is, she didn't do anything. My husband then told me, man, God, I was shouting. I said, Dele, Bukky Taiwo, yeah, your wife, I think they are no more together, yeah, ọkọ mi, your whatever, is the one telling Bukky Taiwo, Bukky Jesse, that is her claim.
Lọ bá Bukky Jesse. Ṣó mọ̀ pé mo mọ̀ pé ẹ̀jìjọ fẹ́ra yín? Wọ́n ní, "Ah, ah, okay." And he went. And he went. They talked. They are both from Kerubu, Kerubu. Dele Taiwo's father is also a Kerubu church owner. So they know each other in Kerubu. Èmi ò ń ṣe Kérúbù, Muslim ni mi ò, Kúdí owó ni mi o. Èmi àti Délé Táíwò ọmọ la jẹra wa. I never met him married. I had a child. Àdìjọ gbogbo àdìjọ dó Délé Táíwò ni na. Bukky, ìwọ ọkọ bímọ ni, but èmi bímọ. And since then, 24 years now, counting, to God be the glory. Ọlọ́run ti fún mi lọ́kọ tèmi. Mo ti marry. I met my husband single. Ó ti lọ́mọ. Èmi náà dẹ̀ ti lọ́mọ. In fact, can I shock you guys? When I met my husband, mi ì tí ì ní ọmọ. Yes. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Mi ò tí ì ní, I had not given birth, but my husband had had a child. My daughter. Who is my daughter? You all know her. When we went to America, you saw me showing her. She's my daughter. Nothing can take that from me. Ẹ ti ń sọ, all of you have been saying it. I'm still going to take it one after another. That I snatched somebody's husband. Ẹ ti ń sọ, you Bukky, you have been saying this since when you were with Esabod. Ẹ ti ń sọ tipẹ́. Please, ẹ gbé evidence yẹn jáde. I want the person to come out. The man that my husband married, àbí the woman, ẹ gbé jáde. Tẹ́ ẹ bá gbé jáde, tẹ́ dẹ̀ ní lọ́wọ́, ikú máa pa gbogbo yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ, ikú tẹ́ ẹ mọ̀dí, trailer máa jábọ́ lé yín lórí. The person must come out. Ẹgbẹ́ ọkọ tó ẹgbẹ́ ìyàwó tí ọkọ mi fẹ́, tí mo mọ̀, àbí tó mọ́ra ẹ̀, tí ẹ gbé jáde. Ẹ gbé jáde, kẹ́ fi hàn ayé. Let the world know I'm husband snatcher. Ẹ jẹ́ kí gbogbo ayé rí that I am husband snatcher. It is good because you cannot be husband snatcher like Mercy and then be condemning Mercy. Who does that? Who does that? You cannot be husband snatcher and then be saying, "Ah, ṣe dáadáa, why will you go and snatch somebody's husband?" Who does that? That is what me I call double standardness. Ẹ gbé jáde. You will do chat every time. You will be mentioning my name. You understand? Subjecting me to, you understand, ridiculing my name, rubbishing my name. You understand? For what? I don't do that to you. What is my business with you? If everyone wants to start to shake ama bragado kate mate buga, Bukky, tell the truth and let devil be ashamed. Joe, can you stand where I am? Let's not go that route. I chose not to respond to you for years, hoping that you will heal up and move on with your life, because I don't have anything to do with you. I have absolutely nothing to do with you. In this justice for Mohbad, ó bá mi bẹ̀ náà ni now. When I'm handling a case, talking about what is trending, wàá máa sọ pé kí èmi má sọ̀rọ̀ lé ẹnu tiẹ̀. Ta ni ẹ́? Lórí ìkànnì. Ta ni ẹ́? None of you has a right. Kò sẹ́ni kankan nínú gbogbo yín. Talk less of you. Ìwọ ló kéré jù nínú wọn. Wàá máa sọ pé kémi má sọ̀rọ̀ èèyàn kan, wàá gbé àṣírí, àṣírí, àṣírí yẹn tẹ́ ẹ̀ bá gbé jáde, ikú pa yín. You must bring it out. Please. And the woman tó ti fọ́kọ mi rí tí mo wá gbà lọ́wọ́ ẹ̀, jáde síta. Tẹ́ ẹ̀ bá jáde, á jẹ́ ikú ẹni tó ń sọ àtẹ̀yin tẹ́ ẹ̀ ń rò ó. Ikú pa gbogbo yín. Ikú àìtọ́jọ́ kó mú yín lọ. Ẹ ṣòfò ẹ̀mí. Ẹ jáde, please.
I've been waiting. Since you people have started this shenanigans since 2006. I think it is high time we beg them to bring this person out. Kenny yìí jáde. Bring it out, Bukky. Bring out my secret. I want to hear my secret. I want the world to hear my secret. Bring it out. Bring it out. Kí ló dé? Only you? Are you the only one tó wà lórí social media ni? Come and bú everybody ṣaka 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 ṣaka. Ṣaka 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 ṣaka. Tèmi tí ẹ pọ̀ lẹ́nu ẹ. O tí ẹ ní no iota of respect for anybody, but èmi tèmi tí ẹ pọ̀ jù, ó ti pọ̀ jù. I'm not in any competition with you. Ó kó la jìjọ pín náà. Ah, èmi ò dẹ̀ mọ̀ ẹ́, ìwọ ló mọ̀. Èmi ò mọ̀ ẹ́. Níta ni wọ́n sọ fún mi. Mi ò mọ̀ anything. Èmi gba receipt dé. Ó dẹ̀ ń dá òun try láti dá problem. You want people to find me unenticing. Ìwọ kọ́ ló máa ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró, Bukky. Wo mí now. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. God is faithful. Wọ́n rí àjò mi. Ọmọ ni mo bí now. Ìwọ ló destroy justice for Mohbad now. Ẹ pẹ̀lẹ́ tí yín. Only you ló destroy. Baba can't talk to you. Gbogbo everybody, Baba, because nǹkan tó ń fún wọn, ìwọ dẹ̀ ló máa pariwo òṣèlé, òṣèlé, òṣèlé. Ìwọ nìkan ló ń pariwo. When other people just, you know, you see them like this, you are jealous. You get angry. You get frustrated. You joined Justice for Mohbad 3 months or so after we've started talking about it. You now, the people, you saw the audience, you felt jealous. You now say, you wanted to use that to hype you. You now then say, talking against me that people were listening to. Ẹ ó dẹ̀ tí kó wọn lọ sí ìjọ justice náà daṣọ ti gbà ọjọ́ bá wa fi hàn wọ́n. Rather, you made Brekete angry. Ẹ bí màá yẹn nínú tí màá yẹn fi dà sí yín lára. He doesn't want to hear about you, Baba Mohbad. Àwa dẹ̀ ń wò yín. Justice náà à ń retí kẹ́ gbé wá. You people have been doing your rubbish all this while, especially you, Bukky. Jọ, you kí ló ti mú, kí ló ti mú yọ ní justice? What have you been able to bring to say this is the thing that you were able to do? Aside dragging people and cursing people. Aside dragging people and cursing people. Kí lẹ ti, what Brekete single-handedly was the one that made us to hear from about the path, I mean, to hear, get result about the pathology. And he said, "I want to handle the rest. Leave it to me. Leave it to me. Leave it to me." You chose, you open bank accounts. Àbí kí lẹ pé kí ni fi bank, kí ni nǹkan tí wọ́n lọ ń ṣí yẹn náà? DNA, mo ní DNA. What's that rubbish that they are giving, that they said they raised a lot of money? I've forgotten. What's that thing that they said they GoFundMe? Brekete heard of it and got very angry. He got, kò rírú ẹ̀ rí. Kò rírú ẹ̀ rí. Èmi ń sọ fún yín tán ni. Got very angry. But what? When I said I'm going to handle it. When I said I'm going to handle it. Ẹ lọ máa sọ. I'm just forced to say this because of, you know. Ẹ bá mi sọ fún Bukky kó padà lẹ́yìn mi. Kó padà lẹ́yìn mi. Èmi àti ẹ̀kọ́ à ń ṣe rival. Èmi ti 24 years nísìn ni mo ti wà ní ọkọ. To God be the glory. Ọmọ mi tó wish pé tí mo bí fún Délé Táíwò tó ń wish pé kọ́ta ọmọ mi ní HIV. Ọmọ mi, to God be the glory o. Ó ṣetán yunifásitì o. Iṣẹ́ méjì ló ń ṣe pọ̀ o.
Ó ṣe ń ṣe dog CEO dog kìnnìkan kìnnìkan ló tún jẹ́ software management manager o. Finish from university o. Wish yẹ towards ọmọ ọlọ́mọ. Wọ́n lọ jókòó kó sùn kàkà kò ní kọ́ lọ́run kó minister sí ẹ. Your wish towards people kó rí fún gbogbo wa gẹ́gẹ́ bí èrò ọkàn wa towards other people and especially people's children. Ìlara tó ní towards me, ó tún gbé, ó gbé dọ́dọ̀ ọmọ mi. Ìwọ àti Ruth Kechi, ẹ ṣèkà títí. Bukky, ó ṣèkà sí mi gan. Ó wọ fake ID, ó ṣèkà. Mo dẹ̀ sọ gbogbo ẹ̀yin tẹ́ ṣe ẹ ní lọ scot free lẹ́yọ kọ̀ọ̀kan. Bó jẹ́ ọmọ mi lẹ ṣe sí, orí ọmọ ọmọ yín ni. Bó jẹ́ ẹ̀mí náà ni, orí yín ni. That's life. Ẹni tí ó bá ti fẹ́ nǹkan burúkú nígbèésí ayé ẹ̀ kò ní ṣèkà sí èèyàn, kò dẹ̀ ní ṣe sáwọn ọmọ ọlọ́mọ. Ọkọ ẹni tí mo gbà àfìgbà until you people bring it out. Bukky, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ, ikú máa pa yín, ikú àìtọ́jọ́ máa mú yín. Àfi tẹ́ bá gbé jáde, let the world see it. I want, even me, I want to see, I want to know the person tí mo ọkọ ẹni tí mo gbọ́kọ ẹ̀, ẹni tí mo bá ń lé. I want to know. Dele Taiwo and my daughter that I had for Dele Taiwo, I want them to hear it. Even Bukky Taiwo, all of them, I want them. That's why it will be shared on all social media platforms. Ẹni tá àjìjọ dókò kan náà láti tí mi ò mọ tóun ń do, tèmi ò mọ. Ó tún jó nínú record Délé Taiwo, album ẹ̀kẹta. You know these people that dance like Bongo Zikwe, how she danced in the record though with Dele Taiwo. I don't know the record. If I remember the name of that, I will say it. I can even ask Dele Taiwo to tell me the name of the. Ó jó ń bẹ̀, òun ló ṣe girlfriend tó ń jó pẹ̀lú Dele Taiwo. Ah, ah. That's enough for you not to even like me, not to come near me. Ah. That time me, I was not with Dele Taiwo. I've gone my way. Look at it now. I had a child for Dele Taiwo 98. I got married in 2000. I'm married. Mo ti sún, ọpọ́n ti sún. Ọlọ́run ti butter bread mi. God has been good. If it's that easy, you to go and run it now. Go and run it. Go and run it. Bukky, go and run it. Ìwọ náà lọ run ní life ẹ. Go and run your life.
I am not here to attack you, but let's be very, very sensitive with this case. Mo ti sọ fún yín. Mercy ò ní nǹkan tó fẹ́ fún mi. Èmi gan ni màá tún fún ẹ gbàgbé ẹ̀. Kò ní nǹkan tó fẹ́ fún mi. Àbí kò yé yín? Kudi, I am not here to rubbish you.
Yèyé Kúdí, nínú fídíò ẹ̀, ó ní èmi àti Bukky, ó ní eyín wa ti pọ́n, ó ní eyín wa ti pọ́n, ó láwa méjèèjì ò lọ́kọ. Yèyé Kúdí, tí ó bá ku irú ọkọ tiẹ̀ nílé ayé, Elédùmarè, ọba tó ní ilé ayé tó lọ́run, ọba tó dá mi tó mọ̀ mí, ọba tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo, Ọlọ́run tó fi mí tọ ìyá mi lọ́rẹ, tó da ẹ̀jẹ̀ lé mi lórí, ìkúnlẹ̀ abiyamọ, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, tó bá jẹ́ pé irú ẹ̀yà ọkọ tiẹ̀ ló kù, Ọlọ́run yà mí, má jẹ́ kí n rí ọkùnrin pè mí mọ́ láyé. Tó bá jẹ́ irú ọkọ tí wọ́n níyẹn ló kù láyé, ọba tó dá ayé àti ọ̀run, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọba tó dá ọ̀run méje àti ilẹ̀ méje, tó fi ayé ṣe ìkẹẹ̀ẹ́dógún, kó yà mí ya gbogbo ọkùnrin. Tó bá jẹ́ pé irú ọkùnrin bí ọkọ tiẹ̀ ló wà láyé, ẹlẹ́dàá mi, má jẹ́ ń fẹ́rú ẹ̀ mọ́ láyé. Tó bá kù pé nílé ayé yìí o, irú ọkọ tiẹ̀ yẹn ló wà láyé, torí jẹ́jẹ́ mi ni mo jókòó, jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò mọ̀ ẹ́ rí. Tó bá jẹ́ irú ọkọ tiẹ̀ ló kù láyé, Yèyé Kúdí, so tó bá tiẹ̀ ń pé àwọn tó lọ́kọ, ìwọ náà máa jáde pé ó lọ́kọ. Ah, ó mà ṣe o. Tó bá ní ẹ ọlọ́kọ dà, ìwọ náà máa jáde wàá nawọ́ sókè pé you are married. Ẹlẹ́dàá mi, mo bẹ̀ ẹ́, Ọba tó mọ̀ mí, tó mọ̀ mí, ọba tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Tó bá jẹ́ pé irú ọkọ ìyá Kúdí, Yèyé Kúdí ló kù láyé, ọba tó mọ mí, tó mọ̀ mí, olórísun ayọ̀ gbogbo, olórísun ìbùkún gbogbo, jọ̀ọ́ o, tí ó bá jẹ́ pé irú ẹ̀yà ọkọ ìyá Yèyé Kúdí ló wà láyé, Olúwa jọ̀ọ́ yà mí o, má jẹ́ kí irú ẹ̀ ya ọ̀dọ̀ mi o, má jẹ́ bá wọn ní irú ọkọ bẹ́ẹ̀ yẹn mọ́. Tó bá jẹ́ pé irú ọkọ Yèyé Kúdí ni, má tiẹ̀ jẹ́ kọkùnrin irú ẹ̀, má jẹ́ kí n bá wọn lọ́kọ mọ́ láyé. Yà mí yọkọ, ya àwọn ọmọ mi yarú ọkọ bẹ́ẹ̀ láyé. Wọ́n máa ní pé ọkọ, àní ọkọ wà, ọkọ tún wà. Fúnra rẹ̀ lọ analyze ara ẹ̀ pé ṣọkọ ló ní. Èmi ni wọ́n fẹ́ sọ̀rọ̀ sí. Tí bá ní mi ò kí ń sọ̀rọ̀, kì í ṣe bí irú tiẹ̀, torí jẹ́jẹ́ mi ni mo jókòó, kì í ṣe bí irú tiẹ̀ o. Jọ nítorí Ọlọ́run, fàdémi dé mi lórí o, má jẹ́ kó jòjò bẹ́ẹ̀ kó tún ṣọmọ lọ́wọ́ ẹ̀ mọ́. Má fi mí kọ́rọ̀ sọ o. Gbogbo nǹkan ayé yèmi àti òsínú the same category o. Ọlọ́run ọba, wàláì, mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí. Ṣó ti gbọ́? Fi mí sílẹ̀. Èmi ò fẹ́ irú ọkọ tí wọ́n ní. O ò dẹ̀ make list àwọn obìnrin tí mò ń admire pé wọ́n ní ọkọ. O ò make list àwọn obìnrin tí máa fi tọrọ pé Ọlọ́run fún ọmọ mi lọ́kọ. Tó bá jẹ́ irú ọkọ tiẹ̀ ló kù láyé, mo gbà á ládùúrà, ọba tó ṣílẹ̀kùn wákàtí àti ọ̀wọ́, olórísun ìbùkún gbogbo, má jẹ́ kọ́mọ mi lọ́kọ tó bá jẹ́ irú ọkọ tiẹ̀ ló kù. Má jẹ́ kí n lọ́kọ tó bá jẹ́ irú ọkọ tiẹ̀ ló kù.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò. Ṣé gbádùn ẹ̀ bó ṣe lọ?
Mi ò fi ọkọ ẹ̀ tọrọ láyé.
Ẹ gbádùn ẹ̀.
Mi ìfàyè ẹ̀ tọrọ.
Ó dùn mọ́ yín. Ẹ like ẹ̀. Ó mú yes, Ó mú yes.
Marriage ò wù mí. Marriage ò wù mí, mi ò rí ẹ.
All of us.
Má rí mi.
Ọlọ́run á ṣàánú ayé gbogbo wa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ̀ ń wò mí, ẹ bá mi share ètò yìí, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Ṣé wá rí lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, a ní so many products tá à ń tà. Àkọ́kọ́, fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra ready to wear aṣọ, ready to wear, ẹ ní party kan, ẹ wá wò paṣọ wo lẹ fẹ́ lò lọ, àbí tailor disappoint yín, kò sírú party náà, get together ni, all party ni, burial ni, naming ni, birthday ni, anniversary ni, just name it. Irú party tẹ bá ní, tẹ bá nídìí aṣọ ready to wear, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. WhatsApp number mi lẹ́ ń wò lójú screen. Èmi gangan mò ń tà, èmi gangan ni mò ń ta ready to wear, àwọn fine fine Ankara àti lace, àtàwọn mix Kampala with Ankara lace tó wà òkè dáadáa. Lady K Ìfẹ́ Olúwa Show ni. Bákan náà, tẹ́ bá wá fẹ́ ra anything spiritual items, either you want mercy something, curse breaker, ìtúwọ́ àwọn àgbà, ọṣẹ ṣẹ́gun, ọṣẹ ààbò, ọṣẹ àánú, ọṣẹ aṣínà, anything spiritual, both soap and oil and perf, contact Lady K Ìfẹ́ Olúwa Show. For any kind of spiritual items you need, just contact me on my WhatsApp. Ìyẹn náà tún dúró bẹ́ẹ̀. Bákan náà, tẹ́ bá tún wá fẹ́ ra báàgì àti bàtà tẹ́ lè lò lọ sí party, tó jẹ́ combination tó gbáski, tó fine dáadáa, tó mú yes, ẹ tún pé Lady K Ìfẹ́ Olúwa Show kí n fún yín ní phone number iléeṣẹ́ Unique Alpha. Àwọn wà nílùú Japan àti Nàìjíríà, ibẹ̀ ni wọ́n ti ń tà. Bódẹ̀ jẹ́ àwọn léèsì tí wọn ò tí ì rán náà ni, àwọn léèsì ìgbàlódé tó fine, tó wà pa, tó mú yes. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn, kẹ́ place order yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra body cream, tẹ́ fẹ́ kí colour yín kó jáde dáadáa, tẹ́ fẹ́ look sexy, ẹ fẹ́ look gorgeous, ẹ fẹ́ wọ party báyìí kí gbogbo ojú báyìí kó dájú bóyin pé, "Wow, what is this?" Ẹ wo tẹ̀lẹ̀tẹ́ni lò, ẹ wo combination yẹn látòkè délẹ̀, ẹ wo tòmáṣì yẹn, ẹ tún pe Lady K Ìfẹ́ Olúwa Show, máa fún yín ní phone number ẹni tó ń tà wọ́n. Ìlú Japan ni wọ́n wà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí body cream tí yóò máa jẹ́ kí skin yín kó jáde dáadáa, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Iléeṣẹ́ Danari Skin Care, wọ́n wà nílùú UK. Fún any kind of body cream tẹ́ bá fẹ́, body cream, body soap, body face cream, face soap, face cleanser, anything láti lò fi jẹ́ kí colour yín kó jáde bẹ́ẹ̀ bá ṣe fẹ́, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ ọ Danari Skin Care. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí agbójẹ̀dí, diabetes, manpower, flat tummy àti nǹkan ọmọkùnrin tó bá kéré jọjọ́ orí lọ, ẹ̀yin náà ṣe kí ni, ẹ pè mí sórí aago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣe rí àwọn àgbo yìí?
Èmi gan ń lò wọ́n sí àgọ́ ara, àwọn ọmọ mi ń lò ó, because ẹlòmíà máa ní àṣẹ tí lò wọ́n ríṣẹ́ kó máa lọ máa react lára èèyàn. Mo fi ọwọ́ sọ̀yà fún yín pé gbogbo nǹkan tí mo bá polówó fún yín, bí bá ṣe sọ fún yín lẹ ṣe máa bá. In case ẹ̀yin tẹ́ bá wà for the first time, gbogbo product wa ajẹ́bí idán ni. We have a lot of customers tí wọ́n patronize gbogbo ọjà tí mò ń tà, tí mo dẹ̀ ń dúpẹ́ fọlọ́, táwọn náà dẹ̀ ṣe "Thank you, Lady K," wípé o jẹ́wọ́ ọmọlúàbí. Wọ́n ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni yìí ọmọlúàbí. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, ẹ má hesitate àti pè mí fún any product tẹ́ bá fẹ́, any aṣọ tẹ́ bá fẹ́, any shoe and bag, any oògùn àgbo, ìbàjẹ́ ti diabetes. Ẹ pè mí, ẹ jẹ́ kí n fún yín ní phone number kẹ́ order. Mo dẹ̀ assure yín wípé you will never regret buying their product. All their product is very active. So bí gbogbo yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú Lady K, ẹ fífi. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, táwọn ọmọ yóò ní ṣánkú, tíbi ò ní ṣẹlẹ̀ sí yín, táwọn ọmọ yóò ní fi orí kó ègún àti èpè lórí social media, táwọn ọmọ yóò ní kó sí pápẹ́ èpè lórí social media. Ṣé bá lẹ́ni tí àti bá Lady K sọ, ẹ jọ̀ọ́ o, I'm here to learn. I'm not here to join fracas. I always say it, I'm not supporting anybody. Mo kàn ń gbé wá kí ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá kẹ́kọ̀ọ́ máa learn out of it, fáǹfààní ẹ̀yin tẹ́ ní time àti lọ sí Facebook, àbẹ́ ẹ̀yin tẹ́ ní time àti wà wọ́n 4 hours, 5 hours, 3 hours show. So gba àwọn 30 minutes show yìí á wà easy fún yín láti fi fojú lóúnjẹ, láti fi cool temper, láti fi catch cruise. Àwọn ọlọ́ni ká fi wọ́n catch cruise ò kì í ṣẹjọ́ Lady K o, because a lot of people kú Nàìjíríà, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn family ní Nàìjíríà, and they are not talking about it. So ìtọ́ ní ká máa fi catch cruise, ẹjẹ́ fi catch cruise, ká máa fi pàrònú rẹ́. Ojú òní tẹnikẹ́ni nínú wa. Mo rí yín ná. Ẹ subscribe, ẹ tẹ notification bell, so that tí bá ti ń gbé wá lọ́lọ́kọ̀ òjọ̀ kan, ẹ lè tètè máa mọ̀ pé Lady K tún ti bá wa lọ ṣòfófó wa. Òfófó is my hobby. Ìdí tó fi ń pè mí ní Lady K news carrier nìyẹn. Oníròyìn ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni, ìròyìn tó lè pàrònú rẹ́, òun náà ní, kò sí nǹkan méjì. Ẹ ṣé gan, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ support mi lórí YouTube yìí. Thank you so much. Ẹ má gbàgbé, ẹ̀yin tó bá wù láti fún wa ní super sticker, ẹ jọ̀ọ́, ó wà nísàlẹ̀ comment section. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa tẹ top up, kẹ́ bá wa like program yìí. Ẹ dẹ̀ má tún wá gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má kàn subscribe lásán o, ẹ rántí láti tan notification bell yín, ẹ lè máa gba notification tá a bá ti bẹ̀rẹ̀ ètò. So ẹ tan all notification, so tá a bá ṣe uploading video, ẹ gba notification. Tá a bá ṣe live video, ẹ gba notification. Tá a bá dẹ̀ tún ṣe anything, ẹ ṣáà tan all notification. Ojú òní tí àwọn ọmọ yóò ní ṣánkú, ibi ò ní ṣẹlẹ̀ sí gbogbo ojú tó wo fídíò yìí. Ẹ ní sunkún, ẹ ní rí wàhálà láyé yín. Ẹ ṣé gan, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lórí o. Ẹ kú gbà gbogbo, ẹ bá mi share. Ẹ ṣé gan, yóò dàbọ̀.